Wa Mútajérò, Impact Business Radio 92.5 FM, èyí tá a kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá ńbàdàn. Ṣọlá Fàdìràn ló kọ mi, èmi ní atọ́kùn ètò yín. Inú mi dùn láti pàdé yín lónìí. Ṣe rí lórí ètò àjọrò mo tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ètò yìí kì í ṣe ètò láti fi wò ó pé kí làwọn babaláwa wa ṣe ẹ̀yìn tàbí ká máa dá wọn lẹ́bi tàbí nǹkan kan rárá. A gbé ètò yìí kalẹ̀ pé kí gbogbo wa kájọ rò ó ni, nítorí pé a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nínú àwọn ohun tó ti kọjá lọ, àwọn ohun tó ti ṣẹlẹ̀ àtàwọn èyí tí yóò tún máa ṣẹlẹ̀. Ìdí rèé tí ètò àjọrò fi wà. Ẹ̀yin gbogbo ẹ̀yin ọ̀dọ́, mo sì gbà yín mọ̀ràn, ètò yìí ṣètò tẹ́ ẹ̀ gbọ́dọ̀ mọ́ gbọ́, nítorí pé ètò yín ni o, ètò gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹni tá a bá ti pè ní ọmọlúàbí. Ìdí tí mo fi ní kẹ́yìn ọ̀dọ́ àtẹ̀yìn ọmọdé gbélé kẹ́ ẹ máa jókòó lórí ètò yìí ni pé ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìkọ̀sẹ̀ làgbà kò ní kọlà kó mọ̀ dénú ọmọ tiẹ̀. Ẹ̀yìn ọ̀rọ̀ oníkọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ̀yìn lórí ètò àjọrò yìí, mo ní àwọn àlejò méjì tí wọ́n wà nínú yàrá agbára pẹ̀lú mi. Tí ẹ sì rí, tá a bá ti rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádà, wọ́n ti kúrò ní àlejò, wọ́n ti di àwọn àgbààgbà ọ̀tọ̀kùlú. Ẹ lápá ọ̀tún mi ń bí, mo ní Díákónì Owólabí Ọládẹ̀jọ, ẹ káàsán wò.
Ẹ ṣeun, ẹ kúlẹ̀.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣe.
Ẹ lápá àlàáfíà mi, mo ní alàgbà bàbá dáadáa, bàbá tí ó jẹ́ pé lónìí wọ́n bá ń pabì, wọ́n bá ń yàbí dùn ká, alàgbà Abógunlóko, ẹ káàsán wò.
Ẹ káàsán.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Àwa nù.
Ẹ kú àgbà.
Àwa nìyẹn.
Ẹ kú àsìkò yìí. Ẹ̀yìn lórí ètò àjọrò tòní, ẹ jẹ́ n sọ wíṣẹ́ mọ̀ pé níjẹjọ ètò àbá òfin ti ọdún 1979 la wò, apábí a sì yàbìdún rẹ̀. Ṣe wá rí lónìí, à á wo àwọn nǹkan tí ọ̀nà ìrìn àjò sí ìjájọba pàtì ètò tó ṣẹlẹ̀ ní ọdún 1983. Ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀, kó tó di pé ń lọ bẹ̀rùn, ẹ jẹ́ nǹkan bẹ̀rẹ̀ lọ́dọ̀ Díákónì Owólabí Ọládẹ̀jọ, torí inú mi á máa dùn láti bá yín fi Yorùbá ṣeré, torí ọmọlúwàbí àtàtà ní, mo sì mọ̀ pé ẹgbẹ́ Yorùbá ẹgbọ́. Ẹ̀yìn àwọn àgbàlagbà wọ́n ní àìpá àṣẹgbẹ́ mọ́ pé ẹsẹ̀ ni òní kò ń pàdé. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ dákun, ẹ bá ń tú fáwọn aráalé.
Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Àwọn aráalé, àìpá àṣẹgbẹ́ mọ́, ẹsẹ̀ ni òní kò ń pàdé. Ńgbọ́ ọba ti ń fojú ara rẹ̀ rí nǹkan tí ò yẹ kó rí, kí ló ń wá lọ ọbẹ̀? Ẹ ń sọ̀rọ̀ kájọ rò àdẹ́nì kankan lẹ́bi lọ́kàn títí ẹ n tó rò kó yẹ kó o ṣe nígbà yẹn ló ṣe. Tá a bá wá wò lẹ́yìn, a lè wá rí i pé èmi fúnra mi gan tí mo ṣe lánàá, tó wáyé pé n tí mo mọ̀ lénìí mo mọ̀ lánàá ni n bá má ṣe bẹ́ẹ̀. Èèyàn àmọ́ wà.
Apá kan nù.
Apá kan nù. Ṣe rí bí a ṣe gbé ètò Nàìjíríà kalẹ̀, mo rò pa ti sọ́ńbí náà rí pé ó rí bákan. Ibi tá a tó mímọ̀ ilé Nàìjíríà lé lórí kò dúró jájá. Election, Ètò ìdìbò, láti ìjọ́ tá a ti bẹ̀rẹ̀ Nàìjíríà, kò sí tó ìdìbò kankan tá a lè sọ pé a lè fọ́ gbáyà pé a Ọlọ́run ò ṣeun.
Ètò ìdìbò.
Tí Abíọ́lá gan tí tá a mọ̀ sẹ́wọ̀n pé wọ́n jẹ́ ká rójú tu ẹ̀.
Á dé bẹ́ẹ̀.
Á dé bẹ́ẹ̀.
Á dé bẹ́ẹ̀.
Nígbà wọn máa ṣe election 1959, wàhálà dé. Nígbà wọn máa ṣe election 1964, wàhálà dé. Wọ́n ṣe election 1979, àgbàtà délé ẹjọ́. A ṣe gbogbo ilẹ̀, gbogbo ohun tó ń pè ní ètò ìdìbò tá a ṣe, kò séyìí tí ò ní "Ah, èmi ò fẹ́, ìwọ ò gbà" nínú. Ẹ wá lè ṣe àkóso ìlú pẹ̀lú pé ọkàn mi ò mọ́ sí bó ṣe dé orí àga. Èmi ń rò lọ́kàn ara mi pọ̀ yàn mí jẹ ni. Níwọ̀n bá má sì ń rò pé ó yàn mí jẹ, inú mi ò lè dùn sí ọ.
Ìlà fi sọ pé àrà nípa àṣẹgbẹ́ mọ́ o.
Ẹsẹ̀ ni.
Ẹsẹ̀ ni o. Ẹsẹ̀ ẹsẹ̀ àgbà òní tán lórílẹ̀. Ẹ alàgbà Abógunlóko, ọ̀rọ̀ kẹyìn ẹ̀yìn torí àwọn ọmọdé gbèlè mo yín máa fẹ́ kẹ́ ẹ bá ń pabì, kẹ́ ẹ máa bá ń yàbídún rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi gẹrẹyẹ báyìí wọ́n ní ńlá bá ẹ̀yìn àgbà. Ẹ dákun, ẹ̀yìn Ní ọdún 1979, ṣe àwọn pé tí ò bá sí òfin, kò sí ẹgbẹ́ òṣèlú. Bó wọ́n tiẹ̀ ṣe ṣe ẹgbẹ́ òṣèlú, bó lẹgbẹ́ òṣèlú NPN nígbà náà, bó ló ṣe wáyé tí wọ́n fi déjọba?
Ẹ n tó ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé, gẹ́gẹ́ bí n ta ti sọ, àsọ náà bóyá jẹjọ àbí nǹkan àsọ náà pé kálukú náà ló kó àwọn èèyàn lágbègbè rẹ̀ jọ. NPN láyé ìgbà yẹn, àwọn tó ṣe ẹgbẹ́ Northern People's Congress, àwọn náà ló jẹ́ pé ó pọ̀ ní NPN. Àwọn tó ṣe AG lápá ìwọ̀ oòrùn, àwọn ló pọ̀ ní Unity Party.
Lẹ́gbẹ́ Awólọ́wọ̀.
Àgbẹ̀ Awólọ́wọ̀. Ẹnìkan náà tó fẹ́ dàbí wípé ó fẹ́ yí nǹkan padà láyé ìgbà yẹn, òun ni Waziri.
Waziri Ibrahim.
Ibrahim. Òun ló kó ANPP, National National People's Party, NPP, ló kó jọ.
People's Party.
Nígbà tó sì kó jọ, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣètò ẹ̀. Ṣàdédé ni Azikiwe náà wò pé Awólọ́wọ̀ tó ti gbàpò tí ó tó wà ní UPN, òun náà jáde. Nígbà tá Azikiwe jáde, ó dé NPP. Nígbà tó dé NPP, ó dàbí wípé àwọn èèyàn tó jẹ́ Ìgbò wọ́n ti fẹ́ máa gba ẹgbẹ́ mọ́, wọ́n fẹ́ gbẹgbẹ́ mọ́ Waziri lọ́wọ́.
Apá
Waziri bá ya kúrò, ó lọ kọ́ Great Nigerian People's Party, ó lọ form mi.
N tó fa Great Nigerian People's Party ńgbà náà nù.
People's Party nìyẹn. So kálukú ló mú ọ̀dọ̀ tiẹ̀. Àríwá ní NPN, àwọn náà ní ọbẹ̀ náà ní NPN ti rí gbogbo ìbò tí wọ́n rí àti state tí wọ́n win. Awólọ́wọ̀ mú west rẹ̀, NPP náà di east mú. So àwọn ibì kọ̀ọ̀kan ló kàn jẹ́ wípé bóyá ó yàtọ̀ díẹ̀, bóyá ní north east ló dàbí pé ó yàtọ̀. So kọ́lọ́n kó wà pẹ̀lú wa.
Ẹ ṣeun.
Tó ṣẹlẹ̀ nìyẹn gbà yẹn.
Ẹ ṣeun. Díákónì Owólabí Ọládẹ̀jọ, ọ̀rọ̀ kan yìí mo wá fẹ́ kẹ́ ẹ bá ẹ ìfẹ́ kẹ́ ẹ bá ń fojú lámẹ̀tọ́ wo ni ẹ mọ́ ṣègbè sẹ́yìn ẹnìkankan o. Ẹ dákun, wọ́n ń pe kinní kan ní 12 2/3, ẹ bá ń là á. Òní gangan ni mo fẹ́ kẹ́ ẹ bá ń pa bì, kẹ́ ẹ bá ń yàbìdún rẹ̀ pé kí ni 12 2/3. Ṣé ẹ mọ̀ pé ètò ìdìbò náà ó máa wuyewuye dání?
Mo dúpẹ́ pé nígbà tá a bẹ̀rẹ̀, mo sọ, mo ní gbogbo ètò ìdìbò tá à ń ní láti lẹ̀, kò sí etí ò ní kọ́nu kọ́ ọ̀nù. Ṣé rí ìdìbò wa, òyìnbó ń pe kíní kan ní majoritarianism.
Béèyàn bá ṣe pọ̀ sí.
Tẹ́yìn àwa mẹ́ta la wà ń bí nìsín, tọ́ bá ní ká dìbò, táyé èèyàn 100 máa dìbò fún wa, èmi ti gbé àpótí, ìwọ ti gbé, alàgbà náà ti gbé títí ẹ̀. Tèmi bá ní 100 méjì, 40
Nínú 100.
Nínú 100.
Okògùn mẹ́ta.
Okògùn mẹ́ta. Tẹ́yìn bá pín èyí tó kù láàrin ara yín, wọ́n lé mi ni mo Ni mo lógójì.
Ẹ̀yin lógójì. Bẹ́ẹ̀ni.
Èmi mo borí.
Bàtà pẹ̀lẹ́ ká pé ọgbọ̀n ọgbọ̀n tàbí ká pé nǹkan kan kò ní tó ra wọn mọ́.
Kò lè tóra wọn mọ́.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀nba àgbà tó jẹ́ pé àìyín àwọn tí wọ́n dìbò lòdì sí mi, wọ́n ju àwọn tó dìbò fún mi lọ. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, èmi ó sì máa sọ pé èmi ló ní 40 nú 100, mo ní jù ọ lọ, mo ní jù ọ lọ, èmi ni wọ́n ó gbéjọba fún.
Ṣé bó sì ṣe rí nu?
Ẹ̀yin náà ẹ rò ó, àwọn tí ó ṣalátakò Àwọn tí ó ṣalátakò mi, wọ́n ó ju àwọn tí wọ́n sọ pé kí n máa ṣe lọ.
Àjọrò náà la pé.
Ọkàn wa ní balẹ̀, á wà á máa lọ ilé ẹjọ́.
Làárọ̀ mi ní bàtà akẹ́lẹ́tù fẹ́.
Nígbà tá a bá ti wá tó di pé a lè sọ pé àwọn aráàlú ń ló sọ pé wọ́n ní gómìnà, àbí àwọn aráàlú ń ló sọ pé wọ́n ní president, níwọ̀nba àgbà tó yẹ pé òfin náà fi ń ṣe, kì í ṣe èrò aráàlú, kò sí kí wàhálà má ṣẹlẹ̀. 12 2/3 láyé ìgbà yẹn, ìpínlẹ̀ tó wà 19. Nǹkan tó dẹ̀ tó fi sọ ni pé èèyàn gbọ́dọ̀ ní Ó gbọ́dọ̀ borí ní ó kéré ó pọ̀ ìdá 2 nínú 3.
Ó gbọ́dọ̀ borí ń bẹ̀.
Níbẹ̀. Ìgbà tọ́rọ̀ ó ṣẹlẹ̀, Ṣàgàrí, Awólọ́wọ̀, Zik Azikiwe, Waziri, Aminu Kano, Túnjí Braithwaite.
1983 ní Túnjí Braithwaite.
Okay.
Wọ́n sá wọ́n.
Kò sí lára àwọn márùn-ún alákọ̀ọ́kọ́ òun.
Gbogbo wọn wọ́n dìbò. Nígbà wọ́n dìbò tán, kò sí ẹnìkan tó lè sọ pé mi ló borí.
Nígbà náà.
Nígbà náà. Ṣùgbọ́n Ṣàgàrí ní ìbò ní ọ̀nà tó ju Àwọn tó kù lọ.
tí àwọn yòókù lọ.
Wá di o ò lè gbà.
Èmi náà ò sì ní gbà.
Èmi náà ò ní gbà ló ṣe dọ̀rọ̀ ilé ẹjọ́.
Ẹ dákun, ẹdún mẹ́rin ẹ bá ṣe rí ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun, kìí ṣe pé láti lè dẹ́bi fẹ́ nìkankan o, ṣùgbọ́n ṣe rí téèyàn ò bá ti tọ́mọdé ò bá ti bá tàn sóti ẹ̀yin yóò bá àrọ̀bá, àrọ̀bá sì ní bàbá àtàlàgbà bógun lóko. Ẹ wọ́n ń lọ ilé ẹjọ́, wọ́n ń lọ ilé ẹjọ́ nígbà náà. Níbo ni àwọn ẹgbẹ́ òṣèlú ìgbà náà ti ń rówó?
Tí wọ́n fi ń lọ ilé.
Bó wọ́n ṣe ń rówó lọ ilé ẹjọ́, bó wọ́n ṣe ń rówó gba fọ́ọ̀mù, èló ni bó ni fọ́ọ̀mù ṣe rí ńgbà náà? Ẹ bá ń là á.
Láyé ìgbà náà, tí wọ́n fi bẹ̀rẹ̀ ni wípé kálukú ń dá owó.
Wọ́n ń dáwọ́ lápò ara wọn.
Lápò ara wọn. Tán bá lọ ilé ìpàdé ẹgbẹ́, wọ́n ó dáwọ́ ẹ onínú dúdú ọlọ́rẹ̀, ẹni tí kálukú bá ní kó fi lẹ̀. A sì ráwọn tí wọ́n ní owó tí wọ́n gbàgbọ́, wọ́n nígbàgbọ́ nínú àwọn tí wọ́n ń ṣàkóso. Irú bàbá Awólọ́wọ̀ ní ìsìn tó ti jẹ́ pé àwọn kan àwọn ìbá má lọ ilé ìwé tí ìbá ṣe pé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí bàbá yẹn ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn tó ti lówó lọ́wọ́ tí wọ́n sì nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ yẹn, wọ́n ó gbowó lẹ̀.
Nígbà náà.
Nígbà náà.
Àwọn tó nífẹ̀ẹ́ owó àpò ara wọn.
Owó àpò ara wọn.
Kì í ṣowó ìjọba.
Nígbà tí wọn ò tí ì sí ìjọba, níbo ni wọn ò ti rówó ìjọba? Wọn ò tí ì sí níjọba. Àwọn ológun ló sì wà níjọba kan tó ṣe election 1979.
Mo fẹ́ kẹ́ ẹ máa là á ní.
Ṣùgbọ́n ńgbà tí wọ́n wá wà níjọba tán, àwọn náà wọ́n dá àwọn ọgbọ́n kọ̀ọ̀kan tí owó fi máa wọlé. Nígbà tí wọ́n rí i pé àwọn òṣèlú, àwọn náà ti di wípé wọ́n ó mọ lọ́fíìsì, wọ́n ó mọ sanwó.
Wọ́n mọ sanwó oṣù.
Àwọn tó ń wà lọ́fíìsì, wọ́n ó mọ sanwó wọn. So wọ́n dá àwọn ọgbọ́n tí owó díẹ̀díẹ̀ ó fi máa Tí ó fi máa wọlé.
tí ó fi máa wọlé.
Ṣùgbọ́n ọgbọ́n tí wọ́n dá yìí, nígbà tí àwọn ológun gbàjọba, àwọn ológun sọ pé ọgbọ́n tẹ́ dá yìí kì í ṣe ọgbọ́n tó ṣe tí wọ́n fi ara tí wọ́n ẹ̀sùn tí wọ́n fi sí wọn lẹ́sẹ̀.
Ẹ má tí ì débẹ̀ wọn, á sì débẹ̀ wọn, á sì débẹ̀ wọn. Dákùnrin owó làbí Ọládẹ̀jọ, ọ̀rọ̀ kàn yín, mo sì fẹ́ kẹ́ ẹ bá ṣe tí ń jòdòdó ọ̀rọ̀ nítorí àwọn ọmọdé gbélé àti nítorí àwọn aráalé àti kí gbogbo wa ká lè rí i pé kì í ṣe pé bóyá pé a fi ń ṣègbè sẹ́yìn ẹnì kankan. Ó ní ìjọba ẹgbẹ́ onílé NPN ṣe rí ńgbà náà, ẹ̀kú ṣe mọ̀jẹ̀sín.
Ẹgbẹ́ NPN, bí ìgbà tí Northern People's Congress tí wọ́n wà.
Ẹgbẹ́ òkè ọ̀hún, ẹgbẹ́ àríwá.
Àwọn náà yí aṣọ padà tó di NPN. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. AG Awólọ́wọ̀ nígbà náà, àwọn náà paṣọdà, wọ́n di UPN.
Òǹkàlùkù jọ ń lọ bó ṣe ń lọ.
Bí mo ṣe sọ yẹn, ẹ rí i pé àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé ibì kan náà fì sí tẹ́lẹ̀,
iná àwọn tó ń tẹ̀lé gbé òṣèlú tiwọn.
Náà sì tún tẹ̀lé. A wà á rí alẹ́rẹ́ èèyàn tó jẹ́ ọmọ Yorùbá kó tẹ̀lé NPN o, ṣùgbọ́n ní ọkàn tí ọmọ Yorùbá, wọ́n ti rò pé ẹgbẹ́ Haúsá ni.
NPN nígbà náà o.
Nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ ti rò pé ẹgbẹ́ Yorùbá ni UPN.
UPN.
Tá a bá wá rò bẹ́ẹ̀ yẹn, a wà á rí i pé ìjà èmi jọ èmi ò, ìwọ ò jù mí tá a fi bẹ̀rẹ̀ láti ilẹ̀, òun náà la sì tún jà lọ.
Ẹ dákun, ẹ dúró láàrin, ẹ dúró. Ìyún ni pé ìtẹ́ bá fẹ́ sọ ní ìsìn ni pé Bí wọ́n ṣe ṣe ẹgbẹ́ náà ńgbà náà, kì í ṣe pé bóyá pé agbátara wa pé ìṣọ̀kan wà láàrin àwọn ọmọ orílẹ̀-èdè ńgbà náà.
Ẹgbẹ́ òṣèlú àkọ́kọ́ ní ilẹ̀ Haúsá, Northern People náà pè àwọn ọmọ
òkè Ọya, Northern People.
Wọ́n sọ pé àwọn fẹ́ wá dìbò nìbàdàn, wọ́n sọ pé àwọn fẹ́ lọ dìbò lẹ́nugu.
Ah, ẹ̀dùn alàgbà.
Àwọn náà sì wá padà di NPN.
Àwọn ìtìgbà náà bí.
Àwọn náà padà di NPN.
Ah, tó alàgbà bọ́gun lóko, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí mo ní yóò kẹjú lónìí, mo sì mọ̀ pé àáfẹ́ lójú dáadáa lónìí. Alàgbà bọ́gun lóko, ẹ máa gbọ́ o. Ṣé a jẹ́ pé ká gbà pé ẹgbẹ́ UPN, ẹgbẹ́ Yorùbá pọ́nbélé ni? Irú àwọn wo ni àwọn tó ń ṣèjọba lábẹ́ ẹgbẹ́ òṣèlú UPN nígbà náà?
Ṣe rí bí Díákónì Owólabí ṣe.
Sẹ́yìn náà gbà pé ẹgbẹ́ tiwọn, ẹgbẹ́ Àríwá pọ́nbélé ni?
Ẹ jẹ́ kí n mo gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé tó ṣe jọ bẹ́ẹ̀.
Tó fi jọ
Torí pé àwọn sọ wípé a lè rẹ́ lòmíì, ọmọ Yorùbá mi tí ó sọ pé òun ó ṣe ẹgbẹ́ NPN o.
A lè rọ́mọ Yorùbá.
Ó sì nídìí.
Sáwọn ọmọ Yorùbá ṣe ń gbà náà, ẹ fi kún.
Wọ́n ṣe é. Ìdí nìyí.
Ọ̀dà.
Ní ìgbà tí wọ́n fẹ́ ṣe ìdìbò 1964, àwọn ẹgbẹ́ wọ́n sopọ̀ ní tí wọ́n ń pè ní alliance, NNA, bóyá National something Alliance, ó ní àwọn tí àríwá, NPC, Northern People's Congress, àti ẹgbẹ́ Akíntọ́lá, National Democratic Something.
NNDP.
Àwọn kan náà wà ní Middle Belt kínní tí wọ́n join wọn. Àwọn kan náà Lagos Comrade àbí Democrats or something, party kan náà tó wà.
Àwọn náà tó darapọ̀ mọ́ wọn.
Darapọ̀ mọ́ wọn. Àwọn tí Awólọ́wọ̀, àwọn pera wọn ní UPGA, United People's Grand Alliance, NCNC, wọ́n parapọ̀ mọ́. Joseph Tarka, ẹgbẹ́ rẹ̀ ní Middle Belt, wọ́n parapọ̀ mọ́ Awólọ́wọ̀. Àwọn kan náà ní Niger Delta, wọ́n parapọ̀ mọ́ Awólọ́wọ̀. Ní tí wọ́n fi lọ dìbò 1964 nìyẹn. So ntí wọ́n gbé wọ 64 yẹn, òun náà ni wọ́n gbé wọ ní 1964 yẹn. Àwọn Haúsá ní senior partner àbí Yorùbá tí wọ́n sọ pé àwọn ní ló ní àwọn ló gba àwọn tó kù mọ́ra. Tí ọgbà Yorùbá ní àwọn tó ta lè sọ pé ó gba AG, òun ló tóbi jù, ló gba àwọn NCNC nǹkan kan yẹn mọ́ra.
Gbà wọ́n
Nígbà tó di 1979 tí wọ́n ó ṣe party, àwọn yẹn náà ni wọ́n ṣara wọn jọ, àwọn Akínjídé, àwọn bàbá Akínlóye nǹkan kan, àwọn ni wọ́n, àwọn tí wọ́n jọ ṣe alliance 64 yẹn, àní wọ́n tẹ̀léra wọn. Àwọn tó wà ní middle, ẹ rí i pé ní ìgbà yẹn bàbá Awólọ́wọ̀, senator méjì ni wọ́n ní bóyá ní Benue.
Nígbà náà ní middle,
Wọ́n ní àwọn kìnní, àwọn ẹgbẹ́ yẹn náà ni.
Náà tẹ̀lé bàbá Awólọ́wọ̀ náà wá.
Bàbá Awólọ́wọ̀ náà ló gba Midwest nígbà yẹn, tó jẹ́ Bẹ́ńdẹ́ nǹkan kan, bàbá Awólọ́wọ̀ ló ní, Ambrose Alli ló wà ń bẹ̀. Àwọn èèyàn yẹn náà ni wọ́n tún ṣara wọn jọ tí wọ́n fi ṣe ẹgbẹ́ ní 1979 tí wọ́n ṣèjọba títí di 83. So n tí wọ́n ní, n tí àrímọ́ni tí kálukú wọn ní nígbà 64 yẹn, ṣe pé bàbá Awólọ́wọ̀ là ń sọ pé ó ṣẹ̀kọ́ ọ̀fẹ́, ó ṣe oríṣiríṣi nǹkan, ó ṣe nǹkan kan. Àwọn nǹkan yẹn náà ni bàbá Awólọ́wọ̀ tún sọ pé òun ó ṣẹ̀kọ́ ọ̀fẹ́. Ṣé mo pa aṣọ níjẹjọ pé kó tó dìgbà yẹn, àwọn ọmọ primary school ti ní shift.
Bẹ́ẹ̀ ni, aláàárọ̀ wà.
Aláàárọ̀ wà ní tí wọ́n sì sọ pé táwa bá ti gbàjọba o, gbogbo ẹ̀ lásọ̀ di ẹyọ kan, tó sì jẹ́ pé gbogbo wọn ni ó ní ilé yàrá àgbékàwé tí wọ́n ti máa ṣe gbogbo nǹkan táwọn sọ ni àwọn ó ṣe integrated, àwọn ó ṣe agric, àwọn ó ṣe ẹgbẹ́ onílé.
Ọlọ́sàn wà, bẹ́ẹ̀ ni àwa náà kà á.
Ní táwọn sọ ń gbà yẹn ni pé green revolution àti housing, àwọn ó kọ́lé, àwọn ó sì jẹ́ kí nǹkan ọ̀gbìn ó pọ̀ yanturu. Ní táwọn sọ nìyẹn. Àwọn ANPP náà, àwọn náà ní àwọn náà ó ṣèjọba dáadáa, àwọn ó mójútó iṣẹ́ ọ̀gbìn. Ẹ̀ ntí a bá lè sọ pé àrímọ́ni tí àwọn ti ṣáájú tá a ti bẹ̀rẹ̀ yẹn ní, òun náà ló wà lára wọn.
Ntí kálukú gbé wọ ìgbà yẹn nìyẹn.
Nǹkan gbé wọ́n nù.
Ntí wọ́n gbé wọ ní.
Ẹ dákun, ẹ wá bá ń dúró mẹ́ ẹ dákun ní owó labí Ọládẹ̀jọ́. Wọ́n ní tí wọ́n gbé wọbẹ̀ ńgbà náà nù. Mo wá fẹ́ kẹ́ ẹ bá ń la kinní kan lónìí, mo sì fẹ́ kẹ́ ẹ bá ń sọ. Ó tún lè tó bí ètò bíi mẹ́rin, márùn-ún sísìn àbí mẹ́fà kí n tún tó bí yín. Mo tún fẹ́ kẹ́ ẹ bá ń là á, torí àwọn kan pè mí pé kò yí àwọn dáadáa lọ́jọ́ kan báyìí tẹ́ ẹ là. Ẹ gbọ́, nínú gbogbo òran tí ó ṣòro darí jù, ṣe Yorùbá ni?
No, mi ì lè sọ pé Yorùbá sọ̀rọ̀ darí. Yorùbá ò sọ̀rọ̀ darí.
Ẹ bá ń tú délẹ̀ ni.
Yorùbá mọ nǹkan tó fẹ́. Tó o bá dẹ̀ ti ṣe nǹkan tí Yorùbá ń fẹ́ wàá, kí ni gbogbo wọn ṣe ń pariwo Awólọ́wọ̀ lẹ́nu? Kì í ṣe gbogbo ìgbà táwólọ́wọ̀ wà láyé, kì í ṣe gbogbo Yorùbá náà ló ń dìbò fún. Ṣùgbọ́n Awólọ́wọ̀ rí Yorùbá darí torí nǹkan tí ó lè pé Yorùbá lọ́la l'Awólọ́wọ̀ ń ṣe. Èmi lè sọ pé torí bó ṣe ga, mi ò láyé, mi ò fẹ́ràn bó ṣe ga, mi ò fẹ́ràn ìlú tó ti wá, Ìjẹ̀bú-Igbó, mo lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́kàn ara mi, gbà bá ti rí i pé tí mo fẹ́ ó ṣe, kí ni àbúrò mọ́ ṣe kinní kan alẹ́ táyọ̀ ọ̀rọ̀ ìbò bá dé, mo lè sọ pé èmi náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ, torí mo rò pé mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n sáwọn èèyàn lè finú tán mi tán ẹni tí ó ti ṣe rí, tí wọ́n ti rí. So Yorùbá ò ṣòro darí. In fact, mo lè sọ pé Yorùbá gan ló dùn. Ẹni tó bá lóye, tó lè wo sàkún ọ̀rọ̀, ó dùn darí. Tí mo bá sọ pé ó yá, ẹ kọrí síbí, Yorùbá ó béèrè pé kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀.
Ṣé kìí ṣe pé tí tí Yorùbá bá bẹ̀rẹ̀ tí ẹdúró Alàgbà abókunlẹ́kọ̀ọ́ ẹdúró, alàgbà abókunlẹ́kọ̀ọ́ ẹdúró, ẹ bá ń fi alàgbà owó làbí ilẹ̀ ó níbi tí mo ní ṣé fi èmi àti alàgbà owó làbí ilẹ̀ o, ó ní ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀, ó níbi tí mo mú wọn lọ.
Àwọn ará ilé tiẹ̀ tó bẹ̀ wọ́n kọrí. Ó dáa, ó dáa.
Ẹ wá ń bẹ̀rẹ̀, ẹ wá ń sọ pé tí wọ́n bá ní Yorùbá kọrí báyìí, yóò béèrè pé sójú ọ̀nà níbẹ̀ sí ìṣe pé olórí kunkun nu?
Kì í sọ olórí kunkun.
Báwo ni òṣojú olórí kunkun?
Nígbà tí ìsopò nù, ó ṣe ní máa lọ tí máa lọ.
Ah, ẹ dákun, ẹ̀yin ará alẹ́ mo ti
Ọmọ tí mo bí nínú ara mi, tí mo bá sọ fún pé kó jókòó, yóò kọ́ fi ọwọ́ gbọn ibi tí ó jókòó sí, kó wò pé ṣé ó dọ̀tí.
Lọ́mọ téèyàn bí inú ara rẹ̀.
Mo bínú ara mi. Yorùbá ló dùn. Tó o bá ti lè sọ fún pé ó yá lọ báyìí, yóò bi ọ́ léèrè, ṣé wọn náà ń lọ bẹ̀? Sọmọ rẹ̀ ń lọ bẹ̀? Tó bá ní hẹn, kí láà rí mbẹ̀?
Tí Yorùbá òfin tó fi dòó darí nù.
Tó o bá ti lè sọ fún pé n tó rí mbẹ̀, tó rí mbẹ̀ ni ibẹ̀ náà lọmọ mi ń lọ, ibẹ̀ náà lèmi náà ń lọ, wọn ó tẹ̀lé ẹ débi pé tó bá gbọ́ gbọ́ ìbọn, wọ́n fàyà gba ìbọn torí títí ẹ.
Ìyẹn Yorùbá.
Ọmọ Yorùbá.
Ẹdúró ń bẹ̀, alàgbà abógunlóko, ó yá, ṣé Yorùbá kí lè rò tẹ ó yá, ṣé ẹ tẹ̀lé wọn?
Wọ́n dùn
Ṣé Yorùbá òṣòro darí ká tó bọ́ sábàlá ibi tá à ń lọ tó rọ́nà jìn?
Ṣe é rí ẹni tó bá sọ pé Yorùbá ṣòro ó darí, a jẹ́ wípé ẹni yẹn fẹ́ mú wọn, ó fẹ́ mú wọn lẹ́rú, ó fẹ́ fà wọ́n. Yorùbá ò lè gbà kí ó fi okùn sóhun kó máa fọ, kó máa fà ń lọ bí ìgbà téèyàn fẹ́ ewúrẹ́.
Yorùbá ò ní gbà kéèyàn tó kùn bọ́ lọ́rùn.
Gbà ẹ lè darí wọn báyẹn. Ṣùgbọ́n ṣé àwọn n tá à ń sọ ni pé bóyá wọ́n ṣòro darí àbí wọn ò darí, wọn ò ṣòro darí tó o bá ti lè tó lawọ́lẹ̀ báyìí pé bó ṣe rí rèé o. O ò lè wá jókòó sínú ilé káwọn èèyàn máa pariwo ń ta pé ó dá, ẹ lọ dúró, ẹ lọ bá àwọn èèyàn tó ń ta. Wọ́n sọ pé, "Ah, ìwọ ńkọ́?" Ẹ sọ pé ẹja lọ dàrú, àwọn ọmọ tiẹ̀ wà nù ilé, wà á ní káwọn tẹ̀lé ọ.
Ṣòro darí, kò ṣòro darí. Mi ì ní dárúkọ, mi ì ní ṣe nǹkan kan. Ọmọ títí ẹ ó rán lọ iléèwé ní London, ní Amẹ́ríkà, ó wá ń sọ pé ọmọ tèmi ò yẹ kó kàwé, kó mọ sàlùmọ́jìrì kiri ìgboro ájà.
Ájà.
Àwọn tó bá ń sọ pé Yorùbá ṣòro darí, torí pé Yorùbá ò fẹ́ yàn jẹ.
Wọ́n fẹ́ yàn wọ́n jẹ ni. Wọ́n fẹ́ yàn wọ́n jẹ ni.
Yorùbá ìfẹ́ yàn jẹ.
Àìrọ, Yorùbá ò fẹ́ yàn jẹ. Àmọ́ sọ ní ìsinmi ní ọmọ tí mo bí nínú ara mi, tí n bá sọ fún pé ṣe báyìí, yóò ní, "Daddy, kí ni ìdí tẹ́ fi ní ṣe?" Tí bá dẹ̀ ti lè sọ fún pé àná bá a ṣe máa ń ṣe rèé, nǹkan tá a dẹ̀ máa rí lẹ́yìn ẹ̀ rèé, ó ṣeé ṣe gan kó bá mi jiyàn pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn, ó ti yàtọ̀ nísìn. Tó náà bá dẹ̀ ti gbé kalẹ̀ pé, "Bàbá, ṣé bí nǹkan tẹ́ ẹ fẹ́ ni ká débì, ok, à ń lọ sẹ́kọ̀ọ́." Èmi ti wò pé láyé ìgbà títí wa, ẹṣin là ń gùn.
Tọ́.
Mo wá gbẹ́sẹ̀ kalẹ̀, Mo lọ́mọ ó yá, gorí ẹṣin, já mọ́ lọ Èkó. Ọmọ wò mí pé, "Daddy, ṣé gbogbo ẹ̀ sì wà létòlétò?" A ní kí ló dé? A ní, Ọmọ Yorùbá ó béèrè kí n máa gẹṣin lọ Èkó láti gbà yìí ní dédé wò yìí.
Ìyẹn ọmọ Yorùbá.
A sọ, a ní, "Daddy, ṣé ká lọ sẹ́kọ̀ọ́ ni?" A ní ẹ̀ ká lọ sẹ́kọ̀ọ́ ni. A ní ẹ̀ ẹ jẹ́ a lọ sí Ìwó Road, á rí mọ́tò, yóò fọkàn yín balẹ̀ ju ẹṣin tí yóò mọ̀ ṣe kútúpà kútúpà lọ, yóò yá wa ju ẹṣin tí yóò mọ̀ ṣe kútúpà kútúpà lọ. Yorùbá ò ṣe é darí ní darí mọ̀nsó. Àtọ́ bá sọ pé Yorùbá sọ̀rọ̀ ó darí, ẹ sọ fún ẹni yẹn pé Yorùbá ò gọ̀.
Yorùbá ògọ̀ ni. Ká wá pé olórin kan tó ní Àyìndé ọ̀gọ́ ojú là ń tì Alàgbà bógun lóko ọ̀rọ̀ kan ẹ rí alàgbà Owólabí, mò ń padà bọ̀.
À ń fúnra wa.
Ṣe rí ká tó bá máa lọ sí ibi ìdìtẹ̀gbàjọba ti ọdún 1983, ẹ gbọ́, kí ni ìdí táwọn Yorùbá fi ní ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòjú ọ̀yà kìlọ̀ ọ̀run mọ́lẹ̀?
Ara tá à ń sọ náà nìyẹn pé Yorùbá ò fẹ́ yàn jẹ. Awólọ́wọ̀ tó fẹ́ ṣẹ̀kọ́ ọ̀fẹ́, tó sì ń sọ pé àwọn torí ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ pé, "Ah, ẹ̀kọ́ wo nǹkan
Tí ó ṣe.
Oògùn tá a fowó ṣe ẹ̀yìn àmú ní Ẹ̀yìn àrò ní ó gbé.
Ẹ̀yìn àrò ní ó gbé.
Ṣé oògùn ẹ̀ ní sanwó, ẹ sì rò pé wọ́n ó fún yín lẹ́kọ̀ọ́ gidi? Ó fi ọmọ tiẹ̀ náà sílé ìwé tí gbogbo àwọn èèyàn ń lọ.
Nígbà náà.
Ó fi wọn sí
Nílé ìwé tí gbogbo èèyàn ń lọ làwọn ọmọ Awólọ́wọ̀ náà lọ.
Òun ló lọ.
Sáàsì láwọn tó lè jẹ́rìí rẹ̀.
Ẹgbẹ́ ọmọ
Gbogbo àwọn tó ń jọ kàwé.
Àwọn tó jọ kàwé sí wa.
Wọ́n sì wá.
Gbogbo ẹ tó bá lè jẹ́rìí ọ̀rọ̀ tí àwọn alàgbà méjèèjì yìí ń sọ, ẹ pè mí wọlé, ń ṣe ojú òpó o.
Ẹ jẹ́ n tún sọ nǹkan ìkan Bóyá mínísítà education ni, tíṣà bá na ọmọ ẹ̀ school táwọn gbogbo àwọn tó kù ń lọ, tíṣà bá na ọmọ rẹ̀, lọ́mọ bá délé, ló lọ sọ fún bàbá ẹ̀ pé Tíṣà náà ẹ̀, tíṣà náà kò mọ̀ pé ọmọ mínísítà ni ó ní wọnú ọkọ̀ kò já lọ.
Ó yá, ẹ̀ ń sọ́lẹ̀. Tíṣà náà.
Nígbà wọn dé school, ló bá sọ fún ọmọ yìí ní ẹ̀ náà, ẹ dákun, ó dàbí pé ẹ̀ ná dáadáa ló jẹ́ kó ló ṣe wá.
Yóò bá ní mínísítà ń.
Ebi nígbà yẹn náà ni ìjọba tí wọ́n
ṣe mi ò ní dáa bí àwọn tó yà, ẹ dákun, ẹ má bínú.
Ẹ dákun, èyí tí ìtẹ́yìn méjèèjì ń sọ tí mo fẹ́ kí àwọn aráalé, gbogbo àwọn tó ń gbọ́ mi níbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ó ní pé ṣé lóòótọ́ ni pé àwọn ọmọ Awólọ́wọ̀ wọn lọ iléèwé tí gbogbo èèyàn lọ? Ṣé ẹ mọ̀ pé kò rí bẹ́ẹ̀ ní ìsìn ọ̀tọ̀ nílé ayé tiẹ̀ débẹ̀? Alàgbà Bógunlóko, mo ní ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdù ọ̀yà kì lọ́rùn mọ́lẹ̀. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ìdìtẹ̀gbàjọba ọdún 1983 lọ́jọ́ 31 oṣù kejìlá, kí la tún bá débi yẹn?
Ṣé rí n tó ṣẹlẹ̀ ní wípé ẹ rí i pé a ti sọ lẹ́ẹ̀kan pé ìgbà tí bò bá máa dé náà ni wàhálà ń dé.
Nígbà tí ìbò bá máa dé.
Ìgbà gbùngbò náà, ẹbí 79 la sọ pé 12 to third yìí, àwọn èèyàn sì fọwọ́ wọ́nú. Wọ́n ní òfin tíjọba ṣe ń gbà náà, wọ́n ní ó dáa o, 12 to third yìí o, nígbà tá a ti ṣe yìí o, torí pé ká tó gbé 12 to third yẹn jáde, ẹni tí ò bá borí tó kárí pé eléyìí ó là wọ́n ńlá kà.
Pé tá a fi rí i pé ilé kò ṣeé dọ́gbọ́n sí.
Tó bá ti rí i pé ó súnmọ́ra, wọ́n sọ pé ntí electoral college ni wọ́n pè é nígbà pé ó dáa, ẹ̀yin bóyá ẹ̀yin méjì Ẹ̀yin méjì tẹ́ súnmọ́ra yín, ẹ̀yin lẹ́wà dìde nísìn.
Ẹ jókòó.
Bó ṣe yẹ kó rí ńgbà yẹn ni. Ṣùgbọ́n ìjọba ṣáà ṣe é tó jẹ́ pé àṣìta bá ṣàkíyèsí ńgbà yẹn, olórí orílẹ̀-èdè ńgbà yẹn tó fẹ́ gbéjọba fún alágbádá, ó sọ fún wa ńgbà yẹn, bóyá wà la gbọ́, bóyá àwọn aráàlú ni òfin.
Bóò kí ló wí?
Ó ní the best man may not win this election, pé ẹni tó dáa jù tàbí tó jẹ́ òun ṣe, ó lè má jẹ́ òun ni ó borí o. Àwọn èèyàn ò fi èsì ńgbà yẹn, ṣùgbọ́n ńgbà tó ṣàyà, wọ́n wọlé, wọ́n bẹ̀rẹ̀ ìjọba, àwọn èèyàn fọwọ́ wọ́nú, àwọn tó lọ sí kóòtù, wọ́n lọ kóòtù, wọ́n gba ìdálẹ́bi bọ̀, wọ́n sì fọwọ́ wọ́nú.
Àwọn kan lọ kóòtù, àwọn kan gbàdá lẹ́bi bọ̀.
Ẹgbẹ́ UPN lọ kóòtù, ṣùgbọ́n àwọn wọn ní 12 to third yẹn náà ni ló borí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣèjọba. Ṣùgbọ́n ìjọba tí wọ́n ń ṣe yẹn, n tí ó máa ń wo aráàlú, ẹ rí i pé àwọn aráàlú kan, àwọn aráàlú ní pàápàá lọ́dọ̀ wa ń bì, wọ́n máa ń kọ àwọn orin kan.
Bí wọ́n ti ń kọ́.
Ẹ ti gbàgbé ìbò ní
ìgbà tẹ́ ń
ẹ ti gbàgbé ìbò.
Èmi ìfẹ́ kéèyàn ó kọrin ẹ̀tẹ̀ níwájú mi o. Ẹ alàgbà gbogbo ṣé ẹ torí Ọ̀yọ́ tọ́yọ̀ bá ń bọ́ tẹ̀, Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ bọ̀.
Àwọn èèyàn ń gbà yẹn ńgbà tí wọ́n ń ṣèjọba, àṣebí bò ń bọ̀, ẹ máa ń so. Ṣùgbọ́n ńgbà tí ìbò tún wá dé, tá a tún wá rí i pé Bíbò ìtúnṣe rí i, ó tún ṣe bákan. Nígbà yẹn, wàhálà ṣẹlẹ̀ ní Ondo State, Ọmọborí Owó àti bàbá Ajásin tí wọ́n pààyàn, tí gbogbo wọn jólé.
Nígbà náà.
Nígbà náà, ìyìn tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà lọ́yọ̀ State ńgbà yẹn.
Tó ṣẹlẹ̀ ń bì náà ni.
Ah, ah, olórí ńgbà tí wọ́n sọ èsì ìbò, ẹni tó jẹ́ gómìnà wa ńgbà yẹn tó wà lórí, tó sọ fáwọn èèyàn pé, ẹni èèyàn, ẹ lọ pọ́n àdá yín.
Àdá fáìlì.
Ó ní kí wọ́n pọ́n àdá.
Ṣé láti fi sẹ́kọ̀ọ́ àbí kí ni wọ́n fi ṣe ń gbà?
Wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé, ọlọ́lá jùlọ, ńgbà tẹ́ ní kán sán àdá, kí lẹ fẹ́ kán máa fàdá sí? Ó ní tẹ́ bá ti pọ́n àdá yẹn o, ẹ fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ rẹ̀ gbá wọn nídìí.
Ṣé
Àwọn aráalé ń gbọ́ nísìnyí, tó bá jẹ́ lọ́la ń pa.
Alàgbà bókunlẹ́gùn, ẹdúró bẹ́ẹ̀ o, ẹdúró bẹ́ẹ̀ o, alàgbà owó làbí.
Ẹ̀yin lẹ béèrè ìdí tó fi gbàjọba ẹ tó.
Ó yá, ó dá, ó dá, ó dá.
Ẹ là ń sọ lọ.
Gbẹ pẹ́pẹ́pẹ́ tí àdá ó dá, ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ mẹ́ ẹ̀ṣọ́ mẹ́.
Àwọn aráàlú tí wọ́n wá wò ó pé ṣèbí bò ń bọ̀, àgbẹ̀sán ìbò náà wá dé, wọ́n tún wá rí i pé kò tún jọra wọn. Wàhálà ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn ìkùnsínú wà, gbogbo ẹ̀ wà ní káàkiri. Ẹ sì mọ̀ pé àwọn ológun wọn lúgọ sẹ́gbẹ̀ẹ́ kan náà ní.
Táwọn ń wò tẹ́lẹ̀ pé tí ìṣe pé wọ́n ti ìfokùn ìjọba, wọ́n ti ìfokùn ìjọba.
ìṣe pé wọ́n lọ jìnnà, àwọn àti ìlọ jìnnà. Báwọn ológun náà ṣe rò pápápá nìyẹn pé nǹkan kan tí màá tún fẹ́ ká rò, àwa ọmọ Yorùbá, torí ètò yìí ètò ọmọ Yorùbá.
Ètò ọmọlúàbí ni.
Màá fẹ́ ká wo òye kan.
Òye wo nu?
Òye yẹn ni wípé àwọn tí ń ṣèjọba lé wa lórí, tí àwọn òyìnbó fi àṣẹ ìjọba lé lọ́wọ́, tó bá ti di àsìkò pé àwọn ló ń ṣèjọba lọ, wọ́n wò pé kíní lè bọ́ lọ́wọ́ wa o, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀, ó ń dàbí pé ó ń ṣèṣì.
Ẹ má ì tí ì lọ bẹ ń rọ̀ yẹ nǹkan jú Aláàfin òrebì kan.
Ó náà bá ń sọ wípé ńgbà yẹn, bíjọba yẹn ṣe ń ṣe ńgbà yẹn, mo rò pé àwọn kan wò pé ẹsẹ̀ ìjọba yẹn ń mì o, ẹ jẹ́ ká kúkú gbà ká bá wọn tọ́jú rẹ̀. Ìyẹn wà lára tí wọ́n fi gbàjọba ńgbà yẹn.
Pé ká gbà á.
Ká bá wọn rẹ̀ Nígbà tó bá yá, á kúkú tún gbé fún wọn náà ni.
Ká bá wọn tọ́jú rẹ̀.
Bó ṣe jọ ń gbà yẹn nìyẹn, torí Buhari ló gbàjọba.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn òkè ọ̀yà náà ló sì ṣètò.
Ẹ̀yà ara ilé, ó ti fẹ́ẹ̀ kàn yín, ó ti fẹ́ẹ̀ kàn yín. Ẹ̀yin mo fẹ́ máa gbóhùn Díákónì Owólabí Ọládẹ̀jọ́, nítorí pé ọ̀rọ̀ wọn ó yé mi dáadáa, ó yé mi dáadáa. Díákónì Owólabí Ọládẹ̀jọ́, dákun, mo fẹ́ béèrè béèrè kan ni o. Ṣé nígbà àwọn gbàjọba wọn, wọ́n ní ara nǹkan tí wọ́n fi gbàjọba òun ni pé wọ́n ní olóyè ààrẹ Shehu Shagari pàṣẹ fún ààrẹ tó kúrò lórí oyè ńgbà léè tó lọ yìí, General Buhari, pé àwọn ọmọ ogun Chad kò gbọdọ̀ kọjá ẹnu àlà. Wọ́n ní ààrẹ àná Buhari, ọ̀gágun Buhari, wá lé àwọn ọmọ ogun Chad wọnú inú. Wọ́n nígbà yẹn ni ìkùnsínú àti nǹkan kan. Ẹ gbọ́, ṣé èyí tó nǹkan tá a gbàjọba fún?
Tí Yorùbá bá ní tinú mi ní í ṣe, ó nítumọ̀.
Tinú mi ní í ṣe.
N tó wù yẹn wí.
Àti pé ẹni tá a kọ́ńkà tó gbà.
Alàgbà sọ kínní kan ní ìsìn. Ẹ jẹ́ àfura.
Ká fura.
Kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ jẹ́ àfura.
Ká fura.
Ìṣe jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ dìbò tó dàbí pé agbára ó bọ̀ lọ́wọ́ àwọn kan ńlọlọ́gun gbàjọba. Ṣé ó kàn ṣàdédé ń rí bẹ́ẹ̀ ni, àbí àwọn kan ti fọkàn sí pé kíní yìí ò ní kúrò? Ní láti 1914 tí wọ́n ti dá, tó ti pa kíní pọ̀, Òkè Ọya àti àwọn tó wà nísàlẹ̀ Ọya tó ti pa wá pọ̀, kò sígbà kan tí wọ́n sọ pé ìjọba bọ́ sí ọwọ́ ọmọ South pẹ̀lú fínúfíndọ̀. Kò sí.
Kò ní kò jọ, kò jogun, kò jọ dẹ, kò jọ nǹkan kan ní àbí.
Torí pé wọ́n pa Múrítàlá lọ́básanjọ́ ṣe di Ló ṣe di ààrẹ.
ààrẹ.
Torí pé ikú pa Yar'Adua ni Jonathan ṣe di ààrẹ.
Ah, ó mọ̀ ń jọra wọn lóòótọ́, ó mọ̀ ń jọra wọn. Èwo ló tún kù?
Eléyìí ni àkọ́kọ́ tí wọ́n ó sọ pé àgbà aráàlú ní ẹni tá a fẹ́ rè.
pé
Eléyìí ni àkọ́kọ́.
Ẹ má ẹ.
Tó bá ti di pé ó ti di pé wọ́n ti ń rí i pé kíní yóò dàrú, 1983 tẹ̀ ń sọ yẹn, wọn ò tí ì ṣe wòrúwúrú ìdìbò yẹn gan tán. Wọ́n sọ pé ah, ó dáa, Ṣàgàrí ló sì tún wọlé ẹ̀kejì.
Wọ́n ì ṣe wùrùwùrù bò tán.
Ṣàgàrí ló sì tún wọlé ẹ̀kejì. Ṣùgbọ́n pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ, tí Ṣàgàrí bá máa lo ọdún 4, ǹjẹ́ kínní yóò ní bọ́ lọ́wọ́ wa? Ẹ̀jẹ̀ á kú gbà.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, tí a kàn yín, ó ti kàn yín báyìí. Nọ́mbà tí ẹ pè mí sí tó wọnú ilé agbára lọ́dọ̀ mi, 09161047698, 09161047698 tàbí 08110562487, 08110562487 tàbí 09022809257. Hello, ẹ káàsán o.
Kú iṣẹ́ ìlú o.
Ẹ káàsán, orúkọ yín àti bí ẹ ti ń pè mí.
Oyèrìndé ni o.
Ẹ ṣeun, ẹ̀ṣọ́.
Láti Ìbàdàn, ẹ kú iṣẹ́ ìlú, ẹ jèrè ibẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Wọn ò ní bẹ̀ jẹ́ wa wo orílẹ̀-èdè.
Àmín o.
Ṣé rí ọ̀rọ̀ tá bàbá yẹn sọ, kì í sọ̀rọ̀ tó ṣe kìí. Àwọn tí wọ́n jẹ okùn sọ́rùn Nàìjíríà àti ká bá wa tú ká lè rójú tu ilé ayé wa. Wọ́n ti sọ̀pọ̀tì ẹ̀yà kan láti máa fi dúnkokò mọ́ àwọn ẹ̀yà yòókù. Ẹ máa rántí pé Awólọ́wọ̀ ló yẹ kó ṣèjọba àkọ́kọ́ fún kí tá a fi wá. Nígbà ìgbà ní táǹkì o, eléyìí tó tún wá wà ń bẹ̀ yìí, kàkọ́ jẹ́ ká gbárùkù tí ó ṣàṣeyọrí. Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń gbọ́ lábẹ́lẹ̀ pé kó má ṣàṣeyọrí. Ìyẹn ni ká jọ mójútó àwọn tó bá wà ní áùsì ní àwọn ọmọ ẹ̀yà míì, kó má lọ sọ̀pọ̀tì wọn láti lọ máa pàṣẹ òfin tí ò ní wúlò fún orílẹ̀-èdè. Wọ́n ti lọ pé kò sí rẹ̀ pọ̀, nǹkan tí wọ́n bá pàṣẹ ìdí òmù rẹ̀ pọ̀ wà tí ò ní já ẹlẹ́yàmẹ̀yà, tí ò ní jí rẹ jẹ́, òun ló kù tó yẹ kó fi di orílẹ̀-èdè yìí mú. Tó bá ní bá ṣe ń bá lọ ni wọ́n máa bá lọ, nǹkan ó bàjẹ́ kọjá tútù ṣe. Káwọn ọ̀sìn wà kọ́ wa méjèèjì tí wọ́n gbọ́, wọ́n pọra kọ́ parapọ̀ pẹ̀lú ọkùnrin yìí, kọ́ jẹ́ ní kó ṣe destruction tó lóun ó ṣe fún wa.
Ẹ ṣeun.
Kájọ ọmọ kọ́lùkùlùkù máa bá tiẹ̀ lọ.
Ẹ ṣé o.
Ìjọ ìṣe yóò lè yọ wá, ká máa gba sẹ́mì kan, ká máa kó lọ sẹ́ńtà kan, máa tún orí wọn tó bá wù wá.
Ẹ ṣeun.
Kò lè hẹ́pù wa mọ́.
Ẹ ṣeun o, ẹ ṣe o. Hello, ẹ káàsán o. Hello, ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Ẹ mà káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Èmi ní Evangelist Sọlá Taiwo láti Ìbàdàn
Ẹ ṣeun.
Ẹ rí gbogbo ọ̀rọ̀ tí yá bàbá wa sọ, tòótọ́ ni.
Ẹyin.
Torí 1983 mo ti wà ní yunifásitì gbà yẹn. Ní 1979 mo ti jáde secondary school. Tòótọ́ ni gbogbo ohun tí wọ́n sọ, làákàyè wọn ò ní dàrú.
Àmín.
Wọ́n máa rí sọ o.
Àmín, ẹ ṣeun.
Àgbójú wọn dá o.
Àmín o, ẹ ṣe o.
Mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ bàbá wa Ọládẹ̀jọ.
Ẹ bá ń béèrè.
Mo fẹ́ béèrè kí ló dé pé nípa òṣèlú wa, a máa fìjọba kan yìn ìjọba kan ni. Ẹ wò ní 19 gbà bàbá Buhari à ń ké, nígbà bàbá Tinubu tó wá jẹ́ ti atọ́jẹ́ Yorùbá, ìgbé wá tó wá pọ̀ ju ti bàbá Buhari lọ. Kí ló ṣẹlẹ̀ káàkiri ìdàgbà sórí àbá àti ìgbòkègbè lókè?
Ó dà, ó dà, ẹ ṣe. Hello, ẹ káàsán o. Hello.
Hello.
Ẹ káàsán, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè mí.
Adétúnjì látàgbò ni.
Ó yá, ẹ̀ ń sólẹ̀.
Bàbá wa Ọládẹ̀jọ.
Ẹ ṣeun.
Wọ́n pọ̀ fún ọlọ́gbà lọ́wọ́ lọ́wọ́.
Àmín o.
Gbogbo àwọn ọ̀rọ̀ wọn kò tiẹ̀ ní àsọtún, kò ní àsọtún tó bẹ́ẹ̀, torí gbogbo ẹ̀ ló ní historical perspective. Ó sì ń dùn mọ́ wa bí wọ́n ṣe máa ń pè ní ẹ̀dá ló máa ń dùn mọ́ wa gan. Ó máa ń kátìmí kan àmọ́ kátìmí kan ìfún bàbá Tinubu ni pé ìjáfara léwu. Lórí ẹni tó bá ń benefit ní ibi rot, kò ní fẹ́ kí wọ́n restructure. Bàbá igbákejì wọn ṣẹ̀dí wọn ti sọ pé ó ní "Restructuring my foot." Ó ti sọ bẹ́ẹ̀ rí. Tàkùtì ẹ̀ tí ìjọba yìí àlọ́ tó sọ bẹ́ẹ̀. Àwọn ẹni tó bá ń fẹ́, tó bá ń jírí jẹ ní màdàrú, kò ní fẹ́ kí restructuring wà. Ìjáfara ní ewu. Wọ́n kọ́ orúkọ wọn in gold. Ẹni tó bá súnmọ́ wọn, kó bá wọn sọ̀rọ̀. Bá a ṣe dáadáa wì tá à ń ṣe kò lè pé wa, kò lè jẹ́ ká lọ síwájú. Ẹ wò láì ṣètò àṣẹ ńlọ tí wọ́n lọ ṣe ń sìn, Buhari ti káńsù láti ọdún yìí. Wọ́n ṣe ló yẹ ká ti lè kọjá gbogbo yẹn. Bàbá Abájọ tó sọ pé wọ́n ń kówó epo lọ, wọ́n ṣe kíni, kò bá ṣe jẹ́ kí best person rule now. Tí best person bá rule, bàbá tó máa sọ̀rọ̀ báyìí mọ́ nígbà gbogbo àti bàbá tiẹ̀ lọ ṣe lẹ́gbẹ̀ẹ́ fún bàbá.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. Díákónì Owólabí Ọládẹ̀jọ, ìbéèrè ni màmá ìbéèrè wọ́n ní kílé tá a fi ń fọdún yín dún, tá a fi ń fìjọba yín ìjọba tí màmá òun Èyí tí màmá ń béèrè lọ yín ni wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé a máa fìjọba kan yìnjọba, pé ẹyin èyí tó wá lánàá àmọ́ àbí èyí tó tún wá níjẹta. Ẹgbọ́n.
Bàbá ló béèrè.
Ah, bàbá, ẹ dákun.
Ọlọ́gbọ́n méjì tí ń jẹ́ sápá ni.
Ah, ah, onítòrò rẹ̀ ń wò jẹgbẹ̀yìn nù.
Bá ń tọra wa jẹ ni.
Tọ̀.
Gbogbo ìjọba tó ti ń wà, mo ti sọ pé kò sí ẹnìkan tó wà lórí oyè tí mo lè tí Yorùbá bá wà ń bẹ̀, gbogbo ọ̀nà ní Yíbò ó gbà, tí Haúsá ó gbà pé kò gbọdọ̀ ṣàṣeyọrí, àwọn gbà lọ́wọ́ ẹ̀ ni. Bí Haúsá bá wà ń bẹ̀, gbogbo ọ̀nà ní Yorùbá ó máa ṣe, àwọn ni ó ṣalátakò.
Pé àwọn ó ṣàgbà lọ́wọ́ ẹ̀ náà ni.
Torí pé majoritarianism tí wọ́n ń ṣe, kí kó ságbà gbogbo ẹ̀ mọ́ra, kó gba gbogbo ẹ̀ mọ́ra.
Pé àfi ibo mi nìkan náà ṣáàfin ní àfin ní àti mọ̀lẹ́bí mi.
Àti mọ̀lẹ́bí mi tí wọ́n ń ṣe, àbí a ṣe máa bá lọ́nu, àfi tá a bá yí bá a ṣe ń ṣe ìjọba padà.
Àfi tá bóyá ní ká ṣe yí padà.
Ṣé bó ní bá a ṣe béèrè 1914 láti bẹ̀rẹ̀.
Láti
1914, ṣe bí Òkè Ọya wà lọ́dọ̀ tiẹ̀, àwa tá a wà ń bí wà lọ́dọ̀ títí wa, kán tó sọ pé ó dà wá pọ̀. Ìmọ̀ náà tó dà wá pọ̀, wọ́n fún àwọn ará Òkè Ọya ní ìdajì legislative house. Ìyẹn túmọ̀ sí pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe àfi tán bá fàṣẹ sí i.
Lọ́dọ̀ láti àfi tí wọ́n bá ti á fàṣẹ sí òun.
Kò sí bẹ́ẹ̀ torí
Kò ṣeé ṣe nìyẹn.
Nítorí kíni?
Ìdajì.
Ṣé bíbu rẹ̀ láàárẹ̀ kò gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà la pé.
Ilé ọlọ́fà nù, ilé Nàìjíríà lélẹ̀.
Ilé Nàìjíríà lè ta wà yìí.
Ilé ìtànjẹ.
Ẹgbọ́n, ilé ìtànjẹ ní Nàìjíríà.
Ṣebí ńgbà tá a sọ wípé wọ́n ṣe ìpàdé láti ṣòfin ńgbà yẹn, òfin tí wọ́n dẹ̀ ṣe ni pé federalism, pé kí kálukú kó dá kó di ẹkùn rẹ̀ mú, kó ní kálukú bó o bá ṣe ò jẹ́ òní tí wọ́n fi bẹ̀rẹ̀. Òun náà sì ṣe ńgbà yẹn ètò ìṣúná tí ńgbà tí region kan, owó tí region bá pa ńgbà tó bá mú, yóò mú 50 nínú ọgọ́rùn-ún. Wọ́n pè ibì kan ní distributive pool tó yẹ pé àìmọ̀ nǹkan tí ẹni tá a rò tẹ́lẹ̀ lè ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ẹ̀dá tìyín náà jọ bí àfìlè lọ́mọ́ mú.
àfi síbẹ̀. Òkè pátápátá, federal, 20% ni wọ́n ń fún ní tó bá wá. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n ń rò wípé tí ò bá sówó epo, àwọn ò lè dá dúró. Mò ń gbọ́ tẹ́nìkan sọ pé bo ni ṣé ilẹ̀ Yorùbá tiẹ̀ lè dá dúró? Báwọn ṣe dá dúró ńgbà yẹn. Ṣẹ́rí tó wá ń ṣẹlẹ̀ tá à ń sọ nísìn ni wípé pẹ̀lú ètò tí wọ́n ń ṣe yìí, ṣe ń pé alàgbà Owólabí sọ lẹ́ẹ̀kan wípé bá a ṣe máa bá a lọ́nu.
Ah, mo sì ń bọ̀, mo ń bọ̀ ń bẹ̀.
A ṣètò kan níbí tí mo ṣe àlàyé wípé bàbá ọ̀jọ̀gbọ́n kan, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ socialism àti capitalism, pé tá a bá ti mú nǹkan wá, ẹ̀já pín dọ́gbandọ́gba ni o, òun ló dáa, òun ló dáa. Ẹ̀ oníṣẹ́ bẹ́ẹ̀ ni. Ok, ní àti òní lọ, tá a bá ti ṣèdánwò ní kíláàsì yìí o, a máa pín máàkì dọ́gbandọ́gba ni.
Èèyàn bá àmọ́ wá.
A jọ pín dọ́gbandọ́gba. Nígbà tí wọ́n kọ́kọ́ ṣe tàkọ́kọ́, ẹnìkan gba 90.
Wọ́n pẹ́ dọ́gbadọ́gba.
Ẹnìkan gba bíi 30, àwọn tó gba 40, tó gba 50, 60, wọ́n rò pọ̀, wọ́n wá pín
dọ́gbandọ́gba.
Wọ́n ṣèkejì, ẹni tó gbà jù gba bíi 60, tòró náà wò pé nígbà kú lọ kàwé náà.
Ò gbọ́dọ̀ dọ́gba náà ni.
Pín náà ni. Ok, ẹni tó gbà jù gba bíi 60, ẹni tó gbà kéré gba bíi 20. Nígbà tí wọ́n tún pín pọ̀ tí wọ́n ṣe, ó tún kéré sí i títí ńgbà tó wá yá làwọn èèyàn wá ah rò pé kíní.
Ẹ dákun, ẹ jẹ́ ń gbé ìpè, ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ ń gbé ìpè. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ̀lọ́ o, ẹ má nìṣó.
Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé a máa fọdún yín dún ni nígbà tá a ti rí i pé wọ́n ń pín owó wá látòkè ni. So ẹni ẹlòmíà wò pé nígbà tó ń bá kú ṣe wàhálà náà nísìnyí, wọn ó kó lọ sókè, wọn ó pín ni. Tóun ò bá sì ṣe nǹkan kan, àwọn kan wà pàápàá lókè ọ̀yà tó jẹ́ pé wọ́n ní àwọn local government wọn, ìjọ tí wọ́n ó bá pínwó nìkan ni wọ́n ó lọ sọ́fíìsì. Tí wọ́n bá sì ti pínwó báyìí, wọ́n lọ nìyẹn.
Ní òkè ọ̀yà ń jọ wọ́n bá pínwó, àwọn ò ní wọn ò níbi iṣẹ́ kankan lọ.
Iṣẹ́ wo náà fẹ́ ṣe, kí náà fẹ́ ṣe, kán tún pín kinní fún wọn, kán sì lọ ni. Irú àwọn èèyàn báyẹn, ẹ ti rí wípé kò sí bí nǹkan ó ṣe máa bí ó ṣe máa lọ síwájú. Àwọn èèyàn sì máa ń sọ wípé ẹni tí ọjọ́ òní rẹ̀, ọjọ́ àná rẹ̀ tó dáa ju ọjọ́ òní rẹ̀ lọ, Ó ṣeé ṣe kó ọjọ́ ọ̀la kó má dáa o.
Kó fura.
Ẹni tí ọjọ́ àná rẹ̀ tó dáa jọjọ́ òní lọ, ó ṣeé ṣe kọjọ́ ọ̀la rẹ̀ ó mọ̀ dáa.
ó dáa jọjọ́ ó ṣeé ṣe kọjọ́ Bẹ́ẹ̀ ni, torí pé à ń fọdún yín dún ni gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yẹn. Nítorí jẹ́ ká máa sọ̀rọ̀ àgbà ẹlẹ́kùnjẹkùn ni pé àsìkò yẹn náà rí i pé gbogbo nǹkan mèremère tí first this first èyí alákọ̀ọ́kọ́, ilé gíga àkọ́kọ́, Liberty àkọ́kọ́, rédíò àkọ́kọ́. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo nǹkan tí bàbá yẹn ṣe náà ni wọ́n gbà. Ẹ rí i pé Federal Cocoa Research Industry, gbogbo kíní kan, Awólọ́wọ̀ ló ṣe. Forestry Reserve, Forestry kíní kan Institute, FRIN, Awólọ́wọ̀ ló ṣe. Gbogbo nǹkan tó ṣe ní federal gbà.
Lẹ́yìn ìjọba àpapọ̀.
Ìjọba gbà. Àwọn iléèwé tí wọ́n tó ṣe, yunifásitì, ìjọba àpapọ̀ gbà. Liberty, ìjọba àpapọ̀ gbà. Gbogbo nǹkan yẹn ni wọ́n gbà. Ó wá dàbí wípé ó dìgbà tí wọn ò bá pín nǹkan fún wa, a lè rí nǹkan tá a lè ṣe. Ṣe báwa là ń jẹ oúnjẹ fúnra wa tẹ́lẹ̀? Tòmátò tiwa ó yàtọ̀, ṣùgbọ́n ní ìsìn àrí tòmátò tiwa lọ́jà mọ́.
Tòmátò ti Yorùbá wà.
Yorùbá ó yàtọ̀, ó yàtọ̀. Tí Haúsá ló máa ń dán Tí Yorùbá ó yọlẹ́gbẹ̀ẹ́ yọlẹ́gbẹ̀ẹ́ báyìí ni.
bọ̀rọ̀. Tí ó wàá pupa fún un.
Oríṣiríṣi iṣu la ní. Wọ́n ń pe iṣu kan nílẹ̀ Yorùbá tó ń pe dọ́dún fọlóyè ní, tó yẹ pé gbogbo ilé ẹ lè jẹ́ fún.
Dọ́dún fọlóyè.
Ah, ah.
Ọ̀rọ̀ ọjọ́ mi rè, ọ̀rọ̀ ọjọ́ ẹ̀yẹ ṣe rí ìdí alàgbà bókun lọ́kọ̀ ẹ̀ṣẹ̀ láàrin ṣe rí gbogbo ẹ̀yin ará ilé àtẹ̀yìn mọ́dẹ́gbèlé. Èyí tí mo fi sọ pé ètò àjọrò, ètò ọmọlúwàbí ni, kìí ṣe ètò tí èèyàn kàn fọwọ́ ẹ̀rẹ̀ rẹ̀ mú. Ẹ tún gbọ́ ọ̀rọ̀ tí alàgbà bókun kí lẹ ti pọ́ kan sun ná.
Dọ́dún fọlóyè ni àwọn kan ń pè ń dàgì.
Dọ́dún wólóyè, àwọn kan ń pè ń dàgì. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ dákun, alàgbà Owólabí, àsìkò ti fẹ́ máa kó mi ń pápá mọ́ra. Alàgbà Owólabí, kí ni wọ́n ń pè ní dọ́gbandọ́gba gan-an? Tá a bá ń sọ pé dọ́gbandọ́gba, ṣé dọ́gbandọ́gba wà gan-an mọ́?
Dọ́gbandọ́gba ló yẹ ká ṣe.
Àní kí ni dọ́gbandọ́gba?
N tó ń pè bẹ́ẹ̀ ni pé èmi ò ní yàn ọ́ jẹ, ìwọ ò ní yàn mí jẹ. Dọ́gbandọ́gba tá à ń wí, mo lè ràn ọ́ lọ́wọ́ láti gbé ẹrù, ṣùgbọ́n òun lè ru ẹrù rẹ.
Èèyàn ni pé èèyàn ò ní ru ẹrù ẹlẹ́rù, kéèyàn ó fa tiẹ̀ dání.
Ṣe rí nǹkan tá à ń ṣe nísìn, ọ̀nà bíi mélòó kan ló fi di pé bẹ́ẹ̀ bá fi abẹ̀bẹ̀ sókè
nígbàgbà.
Nǹkan náà ni. Ṣe rí eléyìí tó di pé wọ́n pa nǹkan ní minority, àwọn tí wọ́n pọ̀, Wọn à gbọ́dọ̀ lẹ́nu lù.
Tí wọ́n pọ̀. Kí ló dé?
Ilé ayé kọ́ yẹn. Wọn ọmọ tí ò bá jẹ́ ikú Yar'Adua, inú àláwo ni Jonathan sọ pé òun fẹ́ di president.
Ṣé kìí sọmọ orílẹ̀-èdè yìí ni?
Ibi ìbò wọn kà, àwọn wo ni ó dìbò fún?
Ibi tá a tó mú mi lọ ọ̀tọ̀ tó náà.
N tá à ń sọ pé kò ṣeé ṣe. Ṣe rí ọ̀nà tá à ń tọ̀ yìí, ọ̀nà ẹ̀tàn ni.
Ọ̀nà ẹ̀tàn ni.
Nígbà tá a bá torí wa bá pé, tá a bá padà wálé, tá a wá wò pé bóun ní ká ṣe ṣe bóun náà ń sọ yìí, 1914 títí di.
Ẹ dákun alàgbà, ẹ dákun, ẹ lóòrùn, ẹ káàsán o.
Bàbá mi olóríire.
Ẹ ṣeun.
NTA Nàìjíríà tó WNTV WNBS, wọ́n gbà mọ́ wa lọ́wọ́ ni. Gbogbo iṣẹ́ táwọn lọ́wọ́ ṣe pátápátá ni wọ́n bá wa gbà. Ọlọ́run ó sì darí ẹ̀tọ́ wa padà wá sọ́dọ̀ wa lágbára Ọlọ́run. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ń ṣe nísìnyí láti má jẹ́ kí restructure yẹn ṣe é ṣe ni. A sì lọ́tọ́ lágbára Ọlọ́run, ẹ̀tọ́ wo padà wá. Oòduà Investment Company, ọgbọ́n ń bẹ, èèyàn wà.
Ẹ ṣeun.
Ọlọ́run ó sì ta padà fún wa lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣe o, ẹ ṣe ìyáàfin. Ẹ gbọ́, kí ni jẹ́ Oòduà Investment Company tí ìyá yìí sọ?
Ẹ má sọ̀rọ̀ lọ bẹ̀ o. Ẹ company, iléeṣẹ́ tó wà ní lábẹ́ Oòduà Investment Company láyé ìgbà yẹn.
Ẹ lóòrùn, ẹ káàsán o.
Káàsán sà.
Ẹ ṣeun, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè mí.
Balógun ni o láti Àpáta.
Ẹ ṣeun.
Ẹ wo, inú mi dùn sí gbogbo pátá ẹ máa ń gbé jáde every Thursday ni.
Ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín o, ẹ ṣeun.
Sẹ́rí n ta lè ṣe ni pé kí ó ká pín Nàìjíríà yìí.
Ẹ má sọ bá mọ́, ẹ má sọ, orí afẹ́fẹ́ lẹ wà, ẹ má sọ bá mọ́. Yorùbá ó ní àwọn àgbékalẹ̀ bá a ṣe lè ti sọ só ti yẹ. Yorùbá máa sọ̀rọ̀ èèyàn lójú rẹ̀ tí ò ní mọ̀. Orí afẹ́fẹ́ lẹ wà, ẹ̀ ń sọ.
Ẹ Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo nǹkan tá a ti ń gbádùn tẹ́lẹ̀ nígbà Awólọ́wọ̀, kí ló dé tí gbogbo ẹ̀ wá di nǹkan tá ò rí mọ́? Ẹ̀pẹ́ plywood wà ń bẹ̀, textile ní Adó Èkìtì, gbogbo àwọn Liberty Stadium tá à ń sọ náà látàárọ̀, kí ló dé? Ìgbà wo ló máa padà wá bá wa? Kí ló dé?
Ẹ ṣeun, ẹ ṣeun.
Náà kó ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣeun. Ẹ gbọ́, alàgbà Abógunlóko, ìbéèrè ní ẹ bá ń dáhùn rẹ̀, torí bí bàbá bá gbọ́ bí bàbá yìí ṣe béèrè, ẹ rí i pé kò jọ bí ẹ̀dùn ọkàn, ìmísí ẹ̀dùn ọkàn náà fi béèrè. Ẹ bá ń dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ náà ni ó rí i. Àní gbogbo torí pé à ń pín nǹkan wá látòkè, ó ti sọ gbogbo èèyàn dọ̀lẹ. Bàbá tí ń sọ̀rọ̀ textile mill, ṣe bówù ni wọ́n ó fi ṣe fún aṣọ?
Bẹ́ẹ̀ni.
Àgbẹ̀ mélòó ló ń gbìn òwú nísìn? Gbogbo ìgbà yẹn, wọ́n ń pè ibì kan ní BCJ nìbàdàn yìí, bóyá British kinní kan group of òwú ṣáà ni wọ́n ń gbà níbẹ̀ yẹn.
BCGA.
BCG.
British Cotton Growing Association.
Association, mo ṣáà pé òwú.
Ìkànnì tó ń jẹ́ báwọn.
British Cotton Growing Association, BCGA.
Ó wà lóṣogbo.
Nígbà náà.
Ó wà nìbàdàn. Gbogbo àwọn àgbẹ̀ wa ń gbin òwú. Òwú ẹ̀ náà fi ń ṣàṣọ ṣe bí ilé ìhunṣọ wà l'Adó Èkìtì, ó wà níkẹjà, ó wà ní gbogbo ẹ̀. Nígbà tí wọn ò gbìn òwú, ṣáà tó máa import òwú wá láti kínní ni. Ọmọ àgbẹ̀ ìjọsí ti mú bàbá ẹ̀ wá sí.
Ó ti wálé.
Ó sì wálé. Nǹkan tó yẹ ká gbìn, mo mọ̀ pé ńgbà yẹn wọ́n ń gbin òwú, wọ́n ń gbin kọfí. Kọfí yẹn bí orí igi báyìí ni wọ́n ń gbìn, àti oríṣiríṣi nǹkan igi, àwọn igi tó ń sowó tí Yorùbá Èèyàn mélòó ló ń gbin kòkó nísìn?
Nígbà náà. Ẹ ṣeun.
N tó ń fà á nìyẹn.
Alàgbà Abógunlóko, àkókò mi ti kó mi ń pápá mọ́ra. Ẹ̀yin aráalé, ẹ máa wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfàànà fún ni ò jẹ́. Díákóni Owólabí Ọládẹ̀jọ́, Iléyá, kí lọ̀rọ̀ àmúrelé?
Ọ̀rọ̀ àmúrelé ni ká fi ẹnu kò.
Káfẹ́nu kò.
Sí pé ìjọba ẹlẹ́kùnjẹkùn, tọ́jú ilé rẹ, jẹ́ ń tọ́jú ilé mi.
Tọ́jú ilé rẹ.
Kí n jẹ́
kémi náà tọ́jú tèmi.
Wọ́n yọjú sọ́rọ̀ mi mọ́.
Alàgbà Abógunlóko, tọ́jú ilé rẹ, àbí?
Bẹ́ẹ̀ni.
Kémi náà tọ́jú tèmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ti dà, alàgbà Abógunlóko.
Ìjọba ẹlẹ́kùnjẹkùn, a sọ pé ká kò pọn dandan pé ká pín yà, àmọ́ ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, ẹ mọ̀ fọdún yín jù ni.
Ẹ jẹ́ níṣẹ́jú àbọ̀ṣẹ́jú, ọ̀rọ̀ àmúrelé, àbọ̀ṣẹ́jú, àkókò tí kò mí ń pápá mọ́ra.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yẹn, ẹ jẹ́ ká mọ̀ wípé àwa náà ní nǹkan ṣe nú ètò tó wà nílẹ̀ yìí. À ń sọ̀rọ̀ ebi ń pààyàn, ebi ń pààyàn nísìn. Nǹkan táwa máa ń gbìn tẹ́lẹ̀, ǹjẹ́ à ń gbìn mọ́? Iṣẹ́ àgbẹ̀ tá à ń ṣe tẹ́lẹ̀, à ṣe mọ́. Àwọn kan tó wà lókè lọ́run là ń dúró dè. Àwọn ìjọba wa, ẹ jẹ́ káwọn náà ó ṣe ètò bí àwọn àgbẹ̀ wa ó ṣe máa gbìn nǹkan lẹ́rùn. Mo nǹkan kan ṣẹlẹ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ṣe flower pot, mi ò mọ̀ pé àgbàdo kìíní, àgbàdo ti bọ́ bẹ̀. Bí àgbàdo ṣe hù ni mo bá sì ń bomi sí nínú ẹ̀rùn, mo jágbàdo lórí rẹ̀ o. So ẹ jẹ́ káwọn èèyàn wa, ẹ jẹ́ ká máa wò ó pé kí làwa náà lè ṣe débi òfin ní pa wá.
Tó ẹ̀yin èèyàn wa, wọ́n ní mọ̀ọ́gé mọ̀ọ́dẹ̀ ìpéǹpéjú báyìí lálàáfíà ṣe é sì mọ̀ pé tí èèyàn bá fẹ́ bá ọ̀rẹ́ rẹ̀ bọ́wọ́, tí ọwọ́ bíbọ̀ tó bá ti ń kọjá ọrùn ọwọ́ báyìí, àwọn Yorùbá bọ̀ wọ́n ló ti ń di nǹkan mìíràn.
Ìjàkadì.
Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́ o. Wizin win, ẹ kú iṣẹ́ o. Mr Túnjí Adéyẹfà, ẹ ṣé o. Mo kí gbogbo yín bẹ̀ ohun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún wà lọ́ọ̀kan, Mr Wálé, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore. Káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa o. Ṣọlá Fàdìrán ló kọ mi. Ẹ jẹ́ á tún pàdé lọ́jọ́ 8 lórí ètò àjọrò. Ṣe rí àjọrò yìí, ẹ jẹ́ ká kú pè ní àjọrò tó nírònú ni o. Ó dàbọ̀.